Ò dárúkọ. Mo lè sọ̀rọ̀, mo lè sọ̀rọ̀, mo lẹ́kẹ̀ẹ́ èbú, mo lè búyàn. Èmi ni mo dáa tó yìí, èmi ni mo ga tó yìí. Olórí burúkú tó kúrú nínú ayé tó lóun ganu ayé. Ẹni ẹlẹ́ni ò dárúkọ, kò dárúkọ anybody. Ṣé Lizzy nìkan ló ra mọ́tò nínú Nollywood ní? Ṣóun nìkan ló ra ilé, ló kọ́lé nínú Nollywood? Ó ṣe wá jẹ́ pé òun ló mú woman yẹn bú, tó bá ṣe pé ayé ti gégùn lé lórí?
Thought it was Mercy Aigbe she was shading because Mercy shared photos of her new mansion a few days earlier. Also, comic actor Ijebu showed off his new Mercedes-Benz in the same period. It was Lizzie who took serious offense and came out raging at Ronke.
Ṣé ẹni tó sọ̀rọ̀ yìí, ṣé ó wà ní tún, ṣé ó ń ṣára Facebook ni? From the way he speak, ẹ rí pé ọmọ ńlá ni. Kò sí mi rò pé ní wà lórí Facebook kọ́ bá ní pé fídíò yìí ọ̀dẹ̀ ti ṣe tipẹ́tipẹ́, wọ́n ti ṣe tipẹ́tipẹ́, kábà sọ pé bóyá ó ń ṣàìdí àwa kiri. Ẹgbọ́n nǹkan tẹ́ni ẹ sọ, wọ́n lóun nìkan lọ̀rọ̀ yẹn ló gbòdì lára ẹ̀, olórí burúkú alára gíógíó. Òun nìkan ló sọ̀rọ̀, ló attack ẹni ẹlẹ́ni. Olòṣì, olòṣì, olórí burúkú, ọmọ òfò, ọmọ àdánù. Period tí tó ra mọ́tò gbé, kò tẹ̀ ra mọ́tò, tó lọ yá mọ́tò Mùnírù yìí, period yẹn náà ní Ìjẹ̀bú pàdí mi nìyẹn náà ra mọ́tò. Àwọn àti àwọn colleagues míì náà tó ń ṣe nǹkan mèremère, tó ń kọ́lé, tó ń ṣe gbogbo ẹ̀, àwọn yẹn ò sọ̀rọ̀ torí pé àwọn yẹn ò ganu ayé, wọn ò ga sínú òṣì, wọn ò ga sínú ìbànújẹ́, wọn ò ga sófò. Lizzy kan tó sọ̀rọ̀ yìí náà ló ga sínú ìdààmú, ló ga sórí burúkú, ló ga sí ìpọ́njú. Ẹni tó bá dẹ̀ ti ga sí ìpọ́njú, ọ̀rọ̀ ò lè kọjá lẹ́gbẹ̀ẹ́, ó máa hàn bí ìgbà téèyàn, bí ìgbà tájá bá hàn eṣinṣin ni òun lọ́rọ́ lẹ́nu ẹ̀ ṣe gbọ̀rọ̀.
Showed off his new Mercedes-Benz in the same period. It was Lizzie who took serious offense and came out raging at Ronke.
I slept in uncompleted building for good 18 years.
Ṣẹgbọ́n olórí burúkú òfò jọ ń rìn, ìbùkún àtòfò jọ ń rìn ní pé òun sunlé ògiri àlàpà, òjò pa òun, òòrùn pa òun, iṣẹ́ pa òun mọ́bẹ̀ fún 18 years. Oní story òfò wọ nìkan nìyá máa kọ́kọ́ jẹ ni. Àìmọye àwọn èèyàn tó ń jìyà jù ẹ́ lọ nígbà tó ń dẹ̀ dàgbà, tó ń jẹ́ èèyàn, wọn ò fi ní ayé lára, wọn ò fi jẹ́ èèyàn wọn, wọn ò fi pa èèyàn lẹ́kún, wọn ò fi ṣèkà. Ó ṣe wá jẹ́ pé oró tán bí ẹ mọ́, oró yẹn ló dàgbà pẹ̀lú, tó wá sọ̀rọ̀ ẹ̀ di àgékù ejò tó ń ṣòro? Why?
Who showed off his new Mercedes-Benz in the same period. It was Lizzie who took serious offense and came out raging at Ronke.
I slept in uncompleted building for good 18 years. I was the only child of my mother.
Story.
And she was being neglected. So if I post anything on social media, not to oppress you, I want you to get that fact.
Orí ẹ̀ ló burú.
I'm doing it to make my mother proud of me.
Ìyá ẹ̀ tó ti kú ni kó proud of you, olòṣì.
Who has turned to a motivational speaker on issues of the successful younger ones. Raging further, she wondered why Ronke did not call the Nollywood celebrities on phone to privately give them advice.
Á pè ẹ́, olórí burúkú, kò ṣẹ́ni ẹlẹ́ni sí recording.
A few weeks after her outburst, Lizzie fired another at Ronke, telling her not to repeat what she did ever again.
You have your own chance.
Ṣe rí pé ó pẹ́ tó ti ní controlling spirit yẹn? Even ṣé òun àti Rónkẹ́ Oṣòdì ṣẹ́gbẹ́ ni wọ́n? Tó bá ń dáyé bímọ, Rónkẹ́ Oṣòdì á bí olórí burúkú ẹ̀ ní bí olórí burúkú ọmọ èèyàn dáadáa àti ẹ bí ẹgbẹ́ dànùdànù lọ́mọ tó lólórí burúkú ọmọ lélẹ̀. Ẹ lè bírú eléyìí lọ́mọ, ẹ lè bí olórí burúkú lọ́mọ. Ẹ bí ẹgbẹ́ Lizzy Anjorin dànùdànù. Tó bá yẹ pé béèyàn ṣe ń dáyé lèèyàn ń bímọ, ṣé woman yẹn, ṣé wọ́n jẹ́ ẹgbẹ́ ẹ̀ tó ń sọ fún wọn pé kán má ever repeat ẹ̀? Nǹkan ṣe rí controlling spirit tó ti wà nínú ẹ̀ yẹn, òun ló wá gbé wá sórí Facebook. Ó ní wọ́n ń pẹ́ bọ́, ìwọ́n pẹ́ dìyẹ àwọn tó bú tó lọ wájà wọn tó ń jókòó wọn jẹ́jẹ́ wọn. Ó rò pé wọ́n wá dákẹ́ fún ẹ̀. Ṣàngó apá ẹ̀, bàtà apá ẹ̀, apá jọwọ́jọwọ́ etí ẹ̀.
Celebrities on phone to privately give them advice instead of ranting online. A few weeks after her outburst, Lizzie fired another at Ronke, telling her not to repeat what she did ever again.
You have your own plans, I have mine. Mi wájà yẹn, mi yẹ kí fẹ́ kí n wájà. I don't have anything against you. Mo ti sọ tèmi few weeks ago. Mo ti sọ tèmi. So nǹkan tẹ ṣe lánàá yẹn, tẹ ṣe lánàá yẹn. Tẹ bá tún repeat ẹ̀ nírú form àná yẹn, máa wọ̀ yín.
Ṣẹ gbọ́, Ṣe gbọ́? Ṣé woman yẹn dárúkọ ẹ̀? Jẹ́jẹ́ ẹ̀ ló jókòó ẹ̀ o. Ṣe rí fídíò yìí? Máa lọ crop, máa lọ join join ẹ̀, máa post ẹ̀, ẹ lè rí ojú wèrè olórí burúkú ẹ̀ dáadáa. Mi fẹ́ kó ba kíkójú òṣì ẹ̀, kó ba fídíò tá à ń ṣe yìí, kó ba eléyìí jẹ́. Màá dìídì gbé on its own, màá bá yín ṣe dáadáa, ẹ rí wò, ẹ rí facial expression ẹ̀, body language ẹ̀, ara yẹn ń ta iná ń jó gidi. Ṣé woman yẹn, ṣé wọ́n ń ṣe ẹgbẹ́ torí wọ́n ti jọ wà nínú industry kan náà? Ó wá ń fi ẹni ẹlẹ́ni, ó fi ń ta yín torí pé ìyá oníyàá wọn ò ṣe borrow post, wọn ò lọ rent mọ́tò 3 3 months kọ́ máa fi pín, kọ́ máa fi bùgá pé àwọn ṣẹ̀ buy a new car. Tẹ́ ẹ bá rántí àwọn most of àwọn tó ń live fake life lórí ẹ nínú film industry yẹn, ẹ rí i pé every 3 3 months náà máa ra mọ́tò, wọn á wá gbé mọ́tò yẹn àti picture wọn, wọ́n á gbé sẹ́gbàrà wọn, ẹ máa gbọ́n, wọn máa post ẹ̀ kiri, "Congratulations, congratulations on your new toy, congratulations on your new whip." Péyàn náà tiẹ̀ lówó ọ̀hún gan, ṣé bọ́n ṣe ra mọ́tò lọ every 3 3 months nìyẹn? Olòṣì àkúṣe ọmọ ògiri àlàpà tó máa wólù ẹ̀ pa.
Mo ti sọ tèmi few weeks ago, mo ti sọ tèmi. So nǹkan tẹ ṣe lánàá yẹn, tẹ ṣe lánàá yẹn, tẹ bá tún repeat ẹ̀ nírú form àná yẹn, máa wọ yín, máa wọ ẹ ọlọ́run.
Ṣẹ́rí, ó tún lo ó kọ́kọ́ ní màá wọ yín, ó ní ẹ̀ ẹ̀, ó ṣẹnu á gẹ̀yìn lè rojọ́ kú, màá wọ́ ẹ. Ìyá ẹ tó kú sínú ògiri àlàpà ò lọ́wọ́.
Máa wọ ẹ ọlọ́run, máa wọ ẹ. If you see me, you can just leave me.
Lizzy attended a party where Ronke talked about how she was called a, which was a reference to Lizzy's outburst. Lizzy said she felt harassed at the party when Ronke said that. Ronke replied that she and Lizzy are not mates, and regarding MCs begging for money, that it is perfectly normal and that she will continue to do that.
Both local MC, both international MC, both anybody, kò sẹ́ni tí ò kì í gba owó directly or indirectly. She went back on her Instagram page, start calling me names, start saying so many things. I just keep quiet. I didn't say anything. But I want you to know something. I've been saying this before yesterday. And even if you come
Celestine, Celestine, please send me the link, please. Ẹ jọ̀ọ́, ẹ ṣé.
But I want you to know something. I've been saying this before yesterday. And even if you come to another event and you hear me say it, there is no big deal. I, Ibironke Ojo Anthony, will continue to collect money in an event.
Àbí kó lọ kú.
I do it only tá a bá ń ṣe launching. That is when I do it. If you call me to any other event, you will not see me do that. You understand? So, my dear, I will still be doing that. Máa gbowó bí ilé ni. Máa gbowó bí ilé ni. You understand? I'm not here to fight anybody. I'm not here to do social media stunts.
She also said that she doesn't have any problem with Lizzy. Hey fans.
Ṣe rí? Ṣe rí pé bó ṣe máa ń attack àwọn èèyàn nìyẹn? Àní jẹ́jẹ́ mi mo jókòó mi, jẹ́jẹ́ mi mo jókòó mi. Bó ṣe máa attack àwọn èèyàn nìyẹn. Ẹ jẹ́ àtúngbé eléyìí. Lòṣì alára gíógíó, alára gígan, ara ẹ ti gan, ọmọ àlè, ọmọ àdánù, ebi ń péjò lẹ́nu akúṣẹ̀ tó lòun ganu ayé.
Àwọn aráalé ń kọ́? Gbogbo wọn náà wà. Mo fẹ́ kẹ́ kí àwọn olólùfẹ́ yín, ẹ dárúkọ yín fún wọn. Ó yá.
Ẹ̀yà Lizzy Òfojọrìn.
Orúkọ tèmi kò yí padà, èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Liz Anjorin Aisha Tẹ̀kọ́mídògo ni mo kí gbogbo.
Ògo ẹ ló wá dẹ̀gàn báyìí. Ògo ẹ ti dẹ̀gàn.
Yẹn ṣe bí ẹni Liz Anjorin
Ẹ̀gànmídògo.
Bẹ́ẹ̀ ni.
Orúkọ tó nítumọ̀ ni. Kí ni ti Ẹ̀gànmídògo?
Eléyìí long, ó long.
Orúkọ
Ó long, 32 minutes long ni. Kí ni time ara lè ṣe ká máa lọ àbí ká gbọ́ tán? Ok, ẹ já máa gbọ́ lọ. Tó bá a lè pause, ká continue lọ́la.
Màmá mi ló fún mi.
Ìdí tó dẹ̀ ṣe fún mi ni wípé ó wojú Olúwa kó tó bímọ. Tó ń gbà tó bímọ, mo wá jóbìnrin. Àwọn èèyàn ní àwọn ọmọbìnrin, kí lọmọbìnrin lè ṣe àìwọ́ tó ti pẹ́ tó tó bímọ, kí ló ọkùnrin lè yẹ kó jẹ́. Ó máa sọ fún mi pé kí n máa rántí kí n máa ṣe bí ọkùnrin o, kí n dẹ̀ ṣẹ́gun wọn dògún.
Kí ẹ̀gàn wọn dògo.
Bẹ́ẹ̀ni.
Olúwa ṣeun.
Alhamdulilayi.
Aunty Liz, àwọn olólùfẹ́ yín tí wọ́n ti nífẹ̀ẹ́ yín láti ọjọ́ tó ti pẹ́, wọ́n fẹ́ mọ ọmọ bíbí ìlú tẹ́ jẹ́, wọ́n fẹ́ mọ bí ẹ ṣe ṣe kékeré yín.
Olòṣì.
Ẹnu tèmi
Ògiri àlàpà ló wòlù ń kékeré.
Òun ló wà lórí ìjókòó yìí, ẹ ṣàlàyé fún mi.
Okay, ma.
Bàbá tó bí mi lọ́mọ nílùú Èkó, Badagry. Ìyá mi wá láti Ẹ̀gbádò ní
Báwo wá ni wèrè ṣe tan mọ́ Ègùn o? Ó ní Badagry ni bàbá, àbí ṣé Badagry lè Ègùn ní? Ṣégùn ní Badagry? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀ tó bá yẹ pé Ègùn ní Badagry. But ó ní Badagry, Lagos State. Báwo ni olórí burúkú òfòjọ àní wọn làkúdàáyà ní ẹ, àkúdàáyà ní ẹ lóòótọ́. Báwo ló ṣe tan mọ́ Ègùn?
Ogun State. Mo lè ṣe kékeré mi ní Èkó ń bíbá.
Lẹ́kọ̀ọ́ ń bí?
Bẹ́ẹ̀.
Iléèwé wo lẹ lọ?
Ó parọ́ kú.
Lọ sí African Primary School, Ebenezer African Primary School, Ìjàyè Òjòkòrò. Lẹ́yìn yẹn, mo lọ sí Girls High School ní Ìyànà Pàjà. Lẹ́yìn yẹn, mo lọ sílẹ̀ Haúsá, mo dé padà. Then mo wá lọ sí Federal Poly Ìlàró. Lẹ́yìn Ìlàró, mo lọ sí Ọlábísí Ọ̀nàbànjọ University.
Ẹ kí nìkan tẹ́ wá lọ kà ní iléèwé gíga Ọlábísí Ọ̀nàbànjọ?
Transport Planning and Management.
Ìyẹn ní í ṣe pẹ̀lú bí ọ̀rọ̀ mọ́tò àbí nǹkan?
Bẹ́ẹ̀ni, kọ́lọ́ ń jẹ́ kí a bá ìjọba tó dáa tó. Irú course tí mo ṣe ń sìn, àwa ló yẹ ká wà ní ibi tí bí in charge, ibo ló yẹ kí mọ́tò gbà, irú mọ́tò wo ló yẹ kó wà lọ́nà, ibo ló yẹ kí wọ́n gbé garage sí. Then tí accident bá ṣẹlẹ̀, kọ́ ló máa yẹ kí accident ṣẹlẹ̀. Èyí tẹ́nìkan máa ní òun ló jẹ̀bi, lágbájá ló jẹ̀bi. Tí wọ́n bá ṣe irú course mi, tó bá débẹ̀, wàá mọ̀ bóyá ó ní kankan tá a máa ń pè ní elastic and inelastic accident, like irú mọ́tò ta ló jam ara wọn nínú. Wọ́n ṣe mọ̀ gbogbo ẹ̀ náà, a dúpẹ́ pé gbogbo wa ń ṣe dáadáa, but iṣẹ́ tó yẹ kí ìjọba kan fojú sí.
Ó ń ṣe dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Òṣèré tíátà òun la mọ̀ yín sí. Báwo ni ìrìn àjò tíátà, báwo ló ṣe bẹ̀rẹ̀ fún yín?
Nígbà tí mo wà ní yunifásitì, mo máa ń ja ìjà jàǹgbara fún àwọn akẹ́kọ̀ọ́ tí mo dẹ̀ máa ń, mo máa ń fẹ́ kí gbogbo nǹkan wà dáadáa. So ọjọ́ kan, mo wá ṣe nǹkan kan, àwọn school bus wọ́n ṣe nǹkan kan, so mo wá lọ pé Wọ́n ṣe nǹkan ẹ̀ máa bí nǹkan kan.
Nǹkan kan ní.
So mo wá ń bọ̀, mo wá ń ṣeré pa. So ẹnìkan wá ní ẹwẹ́ ni tó lọ fa wàhálà sí wọn ló tún rẹ́rìn bíbá ẹ̀. So ẹnìkan wá ní à pé fíìmù lè yẹ kó máa lọ ṣe. Ṣèyá àríyọ̀ ṣí bèbí wọn ní à pé mi mọ fíìmù ṣe, mi mẹ́ńtó lè.
Okay, Celestine, thank you.
Sí fíìmù
Ìyẹn ní ọdún wo nìyẹn?
Bíi 2002, 3, 4, 5, but mo farasí, mo bẹ̀rẹ̀ sí ní farasí dáadáa bíi 04, 05.
Eré wo ni ẹ kọ́kọ́ kópa nínú ẹ̀?
Eré yẹn jẹ́ bíi soap. Ìyábọ̀ Ọbásanjọ́ ni wọ́n ṣe program yẹn nígbà yẹn. Ó wà fún health, bí ìlera lọ́rọ̀ something yẹn ni mo kọ́kọ́.
Ìlera lọ́rọ̀.
Bẹ́ẹ̀ ni, bí ó wà fún health stuff, pé ìmọ́tótó. Nígbà yẹn, ọ̀gá mi Sama, Ọlọ́run bá mi fọ̀run kẹwọn, àwọn ni wọ́n gba iṣẹ́ yẹn gbà yẹn.
Ká gbà pé ọ̀tọ̀ ni nǹkan tẹ́ lọ kọ́ ní iléèwé gíga.
Yes, ma'am.
Nínú iṣẹ́ tẹ́ wá yàn láàyò, ṣé ó ní abẹ́ ọ̀gá kankan tẹ́ ẹ ti kọ́ṣẹ́? Tó bá jẹ́ bẹ́ẹ̀, ọdún mélòó lẹ́kọ̀ọ́ àti pé kí lorúkọ ọ̀gá náà?
A máa ń pè wọ́n ní Sama. Àwọn ni wọ́n kọ́ Mr. Latin níṣẹ́, so àwọn náà náà kọ́ mi níṣẹ́ nígbà ìkẹ̀dẹ̀ ní tó bá níyàn kọ́ṣẹ́, màá sọ pé mo kọ́ṣẹ́. Mi ń ṣe opportunist, mi ń ṣe ẹni tí ó rí oore ọ̀fẹ́.
Kì í ṣe ẹ ṣàyàbá.
Mi ń ṣe ẹni tó rí oore ọ̀fẹ́ ọ̀gá àbí marketer àbí nǹkan kan. Mo kọ́ iṣẹ́ because nígbà tí mò ń kọ́ṣẹ́ yẹn, tó bá fẹ́ lọ sí location ẹlòmíì, ó máa gbàṣẹ lẹ́nu ọ̀gá ẹ̀. Ó gbọ́dọ̀ ṣẹ̀yàn, ó gbọ́dọ̀ má wá sí rehearsal dédé. Mo dẹ̀ wà ní school níjẹ̀bú, so Ìjẹ̀bú ni mo ti ń lọ sí Abẹ́òkúta every Tuesday and Thursday. Tó bá pa ẹyọ kan jẹ, o ò ní lọ síṣẹ́ mi, wọn dẹ̀ nílò ẹ̀ síṣẹ́. So ó jẹ́ kí ọdún mi kó pẹ́ gan kí n tó lè ṣetán níbẹ̀. So because ìgbà tí mo wà ní school, mo máa lọ school, mo máa lọ tajà, ṣó yé yín? Mo dẹ̀ tún máa wá sí ibi tíátà. So nígbà yẹn, o gbọ́dọ̀ fi tọ̀gá ṣe, o dẹ̀ gbọ́dọ̀ ṣe gìràgìrà because o bá kó ẹni owó wá, wọn kí ẹ owó ẹ Nǹkan tó ń fẹ́ kó mọ̀ ní iṣẹ́ yìí.
Iṣẹ́ ìdẹ̀ mọ́ Dójú àmì.
A dẹ̀ mo kọ́. Mo kọ́ tẹ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ tó bá rí acting mi, á rí i pé mo kọ́, because ọ̀pọ̀lọpọ̀ máa ní artist làwọn. Kò sẹ́ni tí ò lè act movie. Òkú gan lè act movie. Tẹ́ bá gbé jókòó, á jókòó. Nǹkan tẹ́ bá fẹ́ kó ṣe, ó máa ṣe. Bó ṣe rí acting àbímọ ọ̀yàn èèyàn, èmi dẹ̀ láǹfààní àti tún kọ́, so ó jẹ́ kí n wà genuine. So èèyàn ọ̀pọ̀lọpọ̀ wọn ní, "Lizzy, ṣé o mọ̀ pé kinní kan ní?" Wọ́n ní èmi ò mọ̀, because mo kọ́ṣẹ́ yìí ni. Iṣẹ́ tí mo dẹ̀ kọ́ mo kọ́ tí mo mọ̀ iṣẹ́ tí mo genuine.
Iṣẹ́ téèyàn kọ́ téèyàn mọ̀ ni. Iṣẹ́ tí mo
So èèyàn ọ̀pọ̀lọpọ̀ wọn ní, "Lizzy, ṣé o mọ̀ pé kinní kan ní?" Èmi ò mọ̀, because mo kọ́ṣẹ́ yìí ni. Iṣẹ́ tí mo dẹ̀ kọ́ Tí mo mọ̀, iṣẹ́ tí mo kọ́ kò fààyè gbà mí láti rò pé mo jẹ́ nǹkan kan, mo ti di nǹkan kan, because ó ti di part of me.
Iṣẹ́ téèyàn kọ́ téèyàn mọ̀ ni. Ẹ̀yin gẹ́gẹ́ bí Ọmọ òṣèré tí àwọn èèyàn dẹ̀ nífẹ̀ẹ́, a mọ̀ wípé ibi tí àpèjọ obìnrin bá wà, àwọn ìkùnsínú kọ̀ọ̀kan àbí méjì ó máa ń sábà ṣẹlẹ̀.
Ẹ jẹ́ ká.
Ṣé ẹ̀yin àtàwọn sàwáwù yín àtàwọn tó ṣe ẹ̀tújú yín làbáwọn tí wọn ò tó yín, irú ìbáṣepọ̀ wo ni ó wà láàrin yín?
Ṣe rí èmi àti àwọn tàjọ ń ṣiṣẹ́ yìí, àárín wa gún régé. Ọ̀rẹ́ ni wá, a máa ń ṣe dáadáa, a máa ń kíra, ọgbọ́n la máa ń sọ̀rọ̀.
Ah, ogun. Ogun. Ogun.
Kò síjà láàrin wa.
Kò sí.
Ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ ni pé èmi jẹ́ èèyàn kan tó busy ní wáyàn lọlé, dẹ̀ má wo èmi náà wálé.
Onígbéraga.
Tá bá pàdé ní party, jẹ́ ká sọ̀rọ̀.
Ṣé gbọ́?
Tí n bá ní ìdí ẹ̀, màá pè é. Tí n bá rí èèyàn tó fẹ́ ṣe é lóore àbí nǹkan kan wà tí mo mọ̀ pé orí máa jáde fún ẹ, màá pè é. Reason ni pé àwa rẹ̀ ni lọlé, àbùkù tó pọ̀ máa wà ń bẹ̀.
Ó ní gbéraga kú.
Wọ́n ní kò sí àjọṣepọ̀ tó dán mọ́rán láàrin àwọn obìnrin. Kì í ṣe obìnrin. Àwọn èèyàn kì í get kínní yìí. Èyí tó pọ̀ nínú ọ̀rọ̀ yìí, ọkùnrin ló máa ń fà á. Ṣe rí ọkùnrin níbi àwọn ọ̀gá, ṣó ti yé yín? Irú èmi sì nígbà tí mò ń kọ́ṣẹ́ yìí, ṣe mọ̀ ìgbà tó yẹ kó máa lò mí gẹ́gẹ́ bí ọmọ tá a train, tẹ̀dẹ̀ mọ̀ pé ọmọ school ló wà, àtìjẹ́bú ló ti ń wá síbí, ṣó yé yín? Àwọn kan tún wà tó jẹ́ bí ìrèjú wọn, tẹ mọ̀, tó jẹ́ ọmọ tó nífẹ̀ẹ́ sí, àwọn yẹn náà ń lò bó ṣe yẹ kó tó yẹ kó máa lo ẹni yẹn, wọn ò lò. Then ọ máa lọ, ó pè wọn kó lọ máa rà àtà kó wọn máa lò ju àwọn ọmọ tí wọn lọ. Ṣé àwọn pé gbogbo kinní yẹn, gẹ́gẹ́ bí ọmọ kékeré tó ń kọ́ṣẹ́, ó máa ní àwọn ọ̀gá yẹn sọ́kàn, wàá fi wọ́n lẹ̀, ṣó ti yé yín? Then pàápàá jùlọ, ọ̀pọ̀lọpọ̀ míì wà tó jẹ́ pé ìta ni o, òun fẹ́ lágbájá. Àwọn ọkùnrin, bí tí mo sọ pé ọkùnrin ló ti ń fà o. Bí èèyàn kan fẹ́ mi sìn, ó fẹ́ máa fẹ́ yín, ó mọ̀ pé mi ń fẹ́ lágbájá, má débẹ̀, ṣó yé yín? Bọ́ ọkùnrin bàjẹ́, ọkùnrin lè ask anybody out.
Bọ́ ìwọ tó rí pé Lateef ń fẹ́ Fọlá, ó níyàwó mẹ́ta, kí ló lọ débẹ̀ fún? Ó já ọkọ ọlọ́kọ gbà tó sáré gbé lọ registry, ó lọ dè mọ́lẹ̀. Kí ló débẹ̀ fún? Ó sọ̀rọ̀, ó dẹ̀ ṣùtà rẹ̀.
Obìnrin ló máa lo ọpọlọ ẹ̀ ń gbà mí pàkínní yóò tó ọ́ má ba ọ̀rẹ́ ẹ jẹ́. Ẹlòmíì á lọ bẹ̀, á lọ máa bọ̀rẹ́ ẹ jẹ́. Ọkùnrin náà kìí kó fẹ́ pẹ́ lọ́wọ́ wọ náà, á gbé wọn náà lẹ̀, á tún move sí next person, next person. Débẹ̀ ṣe ń débẹ̀, ẹ̀ ń bara yín jẹ́. Mò ń fẹ̀yàn, ó padà lọ fẹ́ àníjọ́ rẹ̀ ẹ̀ tó ti yẹn. Nǹkan tẹ̀mí rò nìyẹn o, pé ó ń fà á. Ṣé mo kí ni ti wá di pé bóyá ẹni tó ò bá ṣọ̀rẹ́, ó wá ń ṣe dáadáa, wàá máa hate ẹ̀ níṣẹ́ kó Gbàkám ìdẹ́ ṣe ní film industry nìkan, ó ń ṣẹlẹ̀ all over the world.
Àwọn abínú sí.
Tẹ́ bá wo orí internet, eré àwọn obìnrin géńdé ọlọ́run méjì tó kí àwọn kú oríire lọ́jọ́ kó mọ, tó máa máa jà, tó máa máa jára wọn sí òwò.
Nítorí ọkùnrin.
Kò ń ṣe nítorí owó o, kò ń ṣe nítorí iṣẹ́ o, nítorí ọkùnrin. So kì í ṣe pé industry mi níṣòro, gbogbo aláwa òkè bọ́ ṣe mọ̀, àwọn audience náà nílé tó máa ń ṣe ń bẹ̀ ló pọ̀ jù. Ẹ ló máa wọ̀ pé àmì ò rí lágbájá nínú fíìmù Lizzy, bóyá àwọn kì í sọ̀rọ̀. Kò rí bẹ́ẹ̀. It's just that èmi náà mo tuwó jọ fi ṣe iṣẹ́ ni. Èmi náà máa pè wọ́n ìwọ̀nba wọn mọ̀ pé a máa gbédè ara wa yé.
Ó ṣiṣẹ́, oníṣẹ́.
So ọ̀tún ṣe, we are all fine and gbogbo wa là ń ṣe dáadáa, alhamdulillahi. We are all fine.
Olúwa ṣeun. Olúwa ṣeun. Ẹ Aunty Liz, ní ìgbà tẹ wá ti dá gájíá, tẹ ti dá dúró, eré wo ni ká ní àkọ́kọ́ tẹ fi owó ara yín tẹ fi ṣe?
Ma. Yes, ma.
Ṣe rántí?
Ó dáadáa. Tọ́lá ní Gbàràdà ni. Lẹ́yìn Tọ́lá ní Gbàràdà, mo ṣe Òbí. Lẹ́yìn Òbí, mo ṣe fíìmù kan náà. Lẹ́yìn Òbí, lẹ́yìn náà mo ṣe gbogbo àwọn fíìmù yẹn bọ̀. Mo rántí Kòfó Tinubu, Kòfó the First Lady, Owó Náírà Bẹ̀dẹ̀, mo ṣe Ìyàwó Lórùka, Better Pikin, Àwẹ̀lé ọmọ ọ̀dọ̀, then Better Pikin, Àwẹ̀lé ọmọ ọ̀dọ̀, ìyàwó olórùka.
Mímí.
Kí ni kẹta yẹn?
Gbogbo àwọn eré yìí, ṣé wọ́n máa ń kọ́ fún yín ni àbí ìtàn tí ó ti ṣẹlẹ̀ sí yín àbẹ́ni tó súnmọ́ yín, àbẹ́ máa ń fowó
Iṣẹ́ ẹni òun ló máa ń kọ́. Á lóun lòun kọ́ sí i.
Èmi ni mo máa ń kọ̀tàn mi. Irú owó náírà bet ń sìn, mo kàn jí, mo rí wípé àwọn èèyàn Wọ́n like tẹ́tẹ́, but tẹ́tẹ́ tí wọ́n ń ta yìí, ẹ máa gbọ́ pé ó jẹ́ kinní kan mílíọ̀nù ní last month, aṣọ òde ní yí padà lọ́rùn ẹ̀.
Wọ́n kàn ń gbé wá ni.
Ṣó yẹ yín? So mo máa wò pé àwọn people yìí, ó dàbí pé nǹkan kan wà wọ́n ní ṣe rí iṣẹ́ movie tá à ń ṣe. Kì í ṣe pé a ṣe movie láti ṣe movie káwọn èèyàn rẹ́rìn. A gbọ́dọ̀ ṣe movie káwọn èèyàn Ṣó ti yé yín?
tó máa kọ́ wọn lọ́gbọ́n.
Kòfó Tinubu ń sìn, ẹ jẹ́ kí n sọ pé àdúrà táwọn èèyàn
Movie tó wá act, tó ń act lórí Facebook lọ́wọ́lọ́wọ́ yìí, Òfójọ́rìn, kí ni ọgbọ́n wo ló fẹ́ ká kọ́ ń bẹ̀? Ọ̀yá, wá sọ fún wa. Àfọ̀ṣẹ tó gbé wá sórí Facebook, ọgbọ́n wo ló fẹ́ ká kọ́ ń bẹ̀?
Máa ń gbà fún mi nípasẹ̀ fíìmù tí mo fọwọ́ ara mi ṣe, àdúrà yẹn ló ń gbà lórí mi. Irú ìsìn woman kan mo pàdé ẹ̀, ó ní ọkọ òun torí òun bí àkàndá ọmọ, ó lé òun dànù, àwọn gbé ní uncompleted building. Ó wá wo fíìmù Kòfó Tinubu, ó wá gbé àwọn ọkọ yẹn dẹ̀ ràn ọmọ yẹn ní South Africa. Ó lọ́mọ yẹn tó ti send mọ́tò méjì sóhun pẹ̀lú ìjákàndá yẹn. Tó ti yé yín? Bẹ́ẹ̀ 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 lọ. Tẹ bá wo movie mi, á lè máa wo production tí mo ṣe pé mo ṣera sílẹ̀, mo ṣeré aṣẹ́wó àbí hardly ó lè ṣeé ṣe, but ẹ sì máa rí pé mo ní message tí mo fẹ́ pass. Owó náírà bẹ̀rẹ̀ nǹkan tí mo ṣe fẹ́ pass ẹ̀ sáwọn èèyàn ni pé o lè ṣe tẹ́tẹ́, o lè ṣẹ́ ní iṣẹ́ tó o bá ti jalè, tó pààyàn lára. Èmi tó ń mí tẹ́tẹ́ ni. Then nǹkan tó wà achieve, kí ló fi ṣe? O gbọ́dọ̀ learn how to reinvest. Ẹ má fọwọ́ mẹ́wàá jẹun. Then tá bá rí àwọn èèyàn tó ń ṣe dáadáa, kò sí nǹkan tó ń jòògùn owó, kò sí nǹkan tó ń jẹ́ pé nìkan lórí èèyàn. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ẹ jẹ́ kí n fún yín ní ọ̀rọ̀ kan. Nígbà tí mo wà ní kékeré, àní nígbà tí mo wà ní kékeré, inú cycle wa yẹn náà, àwọn kan wà, wọn kì í jẹ́ kí àwọn ọmọ wọn lọ bá ọmọ olówó ṣe. Wọ́n máa ní wọ́n lórí wọn. Ọ̀nà màmá mi máa ní má dá wọn lọ́bẹ̀, lọ bá wọn gbálẹ̀, bá wọn fọbọ́, bá wọn kaṣọ, ṣe dáadáa sáwọn ọmọ wọn. Ṣé rí nǹkan tí mò ń ṣe yẹn, kì í pé mo gain nǹkan yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, but ibẹ̀ ni mo ti náà ìdí àpá. Tí n bá dàgbà, máa máa múra. Tí n bá dàgbà, máa máa wọṣọ. Tí n bá dàgbà, máa máa ṣe báyìí. Ṣe pé mo gain nǹkan, mo kẹ́kọ̀ọ́ ńbẹ̀.
Ẹ tún kọ́ ẹ̀kọ́
Tó ọ̀pọ̀lọpọ̀ tó bá ń ríyàn á ní à eléyìí ṣoògùn owó ni, ẹ lọ gbé EFCC kó máa wádìí ẹ̀, ẹ lọ pé babaláwo kó máa wádìí ẹ̀, àdúgbò tó bá ń kọjá lọ.
Wọ́n ti pe EFCC sí wèrè ni o.
Dà, ẹ jẹ́ ká gbé jẹ́ forí. Nǹkan tí fíìmù tèmi tó máa ń kọyàn, ẹ jẹ́ ká gbà fún kádàrà. Tẹ bá wo fíìmù, fíìmù máa ní ṣe pẹ̀lú reality. Owó náírà bẹ̀tì sí ìyá yẹn kú, àwọn èèyàn ní kò yẹ kí ìyá yẹn kú. Tẹ́ pé real life ni àmọ́ àwọn tó tọ́ wa, tó ṣe dáadáa sí wa, wọ́n ti kú, wọn ló jẹ́ wọn mọ́. So I deal with facts. Ṣó ti yé yín nínú movie tèmi?